Tamurul ayyamu wal layali, ọjọ́ ayé ní yí lọ, ó ń yí bọ̀ gẹ́gẹ́ bí rótọ̀. Torí tá a bá ṣàkíyèsí, a rí i pé àárọ̀ tó ń tọ̀sán alẹ́, wàláhì tàláhì, bàbá lẹ́kṣọ́rà làwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ fún wa. Onígbọ̀rọ̀, ẹ jẹ́ n ṣàlàyé, torí pé ẹni bá sọ ìbúlẹ̀ àná, òun náà ní ó tó. Ẹ wò ó, bí ilẹ̀ bá mọ́, a máa kíra pé tọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀. Àmọ́ tó bá yá o, ọ̀sán yóò padà á gba díùtì lọ́wọ́ àárọ̀, a máa tún sọ yìí pé tọ̀, ẹ káàsán. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ìrọ̀lẹ́ bó bá yá náà, òun náà tún padà wá hijack ẹ̀ lọ́wọ́ ọ̀sán. Bó bá yá, alẹ́ á padà wá gba díùtì àjàgbà lọ́wọ́ ìrọ̀lẹ́. Bó bá yá, balẹ̀balẹ̀, òru náà bá kánà yóò tún padà wá, òun náà gba díùtì lọ́wọ́ alẹ́. Àbẹ́rẹ́ pé ọjọ́ ayé, wàláhì, bàbá ẹ̀kọ́, bàbá lẹ́kṣọ́rà ni wọ́n ló jẹ́ sọ yìí pé tamurul ayyamu wal layali wàhálì dunya illa misulil khayali. Àwọn ọmọ ènìyàn tá ń bẹ nínú ayé, mo fẹ́ ká lọ́mọ lónìí wípé àdá gẹ́gẹ́ bí ràkúnmí ni ẹni ń lu ọlá lónìí, tí ń rí ṣe lónìí, tá a bùn lówó, tá a pé kóun máa pe igba èèyàn ránṣẹ́, tá a pé kí gbogbo nǹkan ó máa dùn fún bákan náà, tí gbogbo nǹkan ó máa dán fún, tá a pé kó máa jẹfẹ̀, máa mufẹ̀, máa náfẹ̀, máa lùfẹ̀. Mo fẹ́ sọ fún ẹ lónìí yìí pé ó yàtọ̀ sí ràkúnmí tá a gbé gòdù sí lọ́rùn tí wàá ń yọ fandafanda káàkiri. Ẹni tí ń lu ayé lónìí kò yàtọ̀ sí ràkúnmí tá a gbé gòdù sí lọ́rùn tí ń yọ fandafanda, tí ó mọ̀ wípé tọ̀, ọjọ́ tá a bá yọ gòdù ọ̀hún lọ́rùn òun, fáàrí bá ṣe kíní fáàrí pin. Wa kullu imamin sayuwaddi'ul mihraba, gbogbo ẹni tí ń lo ipò pátápátá yóò padà fipò lẹ̀. Ẹni tí ń lò pè ní àwọn tí wọ́n lò lánàá, ẹ̀kọ́ ní fẹ́ni tí ń lò tó ní pé tọ̀, bàtà tí wọ́n bọ́ọ̀lẹ̀ lòun kó sẹ́sẹ̀, bó bá yá, òun náà padà bọ́ọ̀lẹ̀, àwọn kan ní ó padà wá kó lẹ́sẹ̀ wọn. Ìyẹn máa jó di wá sí wípé tọ̀, ọ̀rọ̀ tó ṣí lé wọn lórí lánàá tí wọ́n ti rí àná lò, tí wọ́n padà á rí òní lò, òun náà ń lò ní, bó bá yá, òun ò ní padà wá rí ọ̀la lò mọ́. Ẹ̀yin náà já wo gbogbo tí ń jẹ́ ipò ayé. Bó bá yá, pírẹsidẹ́ǹtì apàdà á di former president. Bó bá yá, gọ́vnà apàdà á di former governor. Bó ti rí ní ló jẹ́ sọ yìí pé wa kullu ìmáàmì sayuwaddi'ul mihraba, gbogbo nípò apàdà á fipò lẹ̀, gbogbo aláṣẹ tó bá lóun ní fàṣẹlẹ̀, àṣẹ apàdà filẹ̀. Wa kullu bina'i sayankalibu kharaba. Ẹ já wo àwọn ilé àná, àwọn ilé tó dùn wò àná, àwọn ilé táwọn èèyàn tí wọ́n fi ń tọrọ ilé lánàá, láwọn ilé tó yẹ ṣe pé bí yẹn bá débẹ̀, èèyàn alánú, èèyàn ní panudé mọ́. Ilé tí yóò jẹ́ ṣe pé bí mẹ̀kúnnù èèyàn bá wò àmì pé èèyàn bíi tèmi náà ló kọ́ ilé. Ọba tó ní mí, dákun jọ̀wọ́, jẹ́ kémi náà rí irú eléyìí kan. Àmọ́ tá a bá ní àwò ní, àwọn ilé ọ̀hún ti di ògiri àlàpà, wọn ò wúlò mọ́. Ilé ọ̀hún ò bá gbà mú mọ́, tí ń túmọ̀ sí pé à ń bá gbà mú, bó bá yá ní bá gbà mú mọ́. Ọjọ́ tá a bá ní bá gbà mú mọ́, òun náà lọ́jọ́ tá yóò padà wá jù wá nù, tá a wá dàbí aṣọ tá a lù mọ́ ta jù sórí àtàn. Wa kullu malikin sayufarriqu kasira o. Ẹja wo Firawuna àná tòun ti pò, ẹja wo Hamana àná tòun ti pò, ẹja lu Abacha tó ṣayé báṣabàṣa tàná, ẹja lu gbogbo ẹja wo gbogbo wọn. Wa kullu malikin sayufarriqu kasira o, gbogbo ìmáàmù yóò padà á fi mímbàrí lẹ̀ tó bá yá. Gbogbo pírẹsidẹ́ǹtì apàdà á forílẹ̀-èdè lẹ̀ lọ́jọ́ kan tó bá yá. Gbogbo ẹni tí ń lo ipò pátá, wọn apàdà á ṣe kí ni, wọn apàdà wá dẹni àná, wọn ní lágbájá ti lu ayé rí, àmọ́ lónìí kò sí ń bẹ̀ mọ́. Wa kullu watani sayugadiru misra o ila mahawa dodin wa dikin. Gbogbo apárátá a ní starting, gbogbo tó bá ní starting ó ní láti ní finishing. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ká kẹ́kọ̀ọ́ níbi ọ̀rọ̀ mi. Mo fẹ́ ká dẹjú bákan náà, ká de tí bẹ̀lẹ̀jẹ́lẹ̀, ká gbọ́ lẹ́nu ẹ̀ tá a fi rán onígbà ọ̀rọ̀.